Nkechi Blessing máa ráre kú ni. Ó ti taṣọ àwọn àgbà mọ́lẹ̀, mo ti sọ fún un. Ó máa ráre kú ni. Àdàbí o, tó bá jẹ́ pé èmi ni mo kọ́kọ́ wá fún ẹ. Nkechi Blessing, ó máa ráre kú ni. Bó ṣe máa ń tẹ̀lé Ìyábọ̀ Òjó lọ máa bully àwọn èèyàn, bóyá máa ráre jáde láyé nìyẹn. Ó máa ó ní mọ̀ ṣe àṣetì ló máa jẹ́ tiẹ̀. Nkechi Blessing, gbogbo àdáwọ́lé ẹ kò ní yọrí sí rere. Òkú lẹ́lẹ́jà ń tà á, àgbétì nígi eléra, ẹ̀mẹ̀yìn sulé àná. Ó máa ráre jáde láyé ni. Èmi ò sọ fún ẹ, kò ń ṣèmi nìkan ló ṣe. Ó mọye ìṣẹ̀dá tó ṣẹ̀ tó lọ ń jọ Ìyábọ̀ Òjó bú láìṣẹ̀ láìrò ẹ̀. Olórí burúkú ìyá Nkechi ní péré, ìyá ẹlẹ́sìn mẹ́ta yé pin ni. Olórí burúkú ìbọ́dọ̀ yẹ ẹ pa ni. Ṣebí ìyá ẹ kú mórí oko ni. Nkechi tí bá máa wá fún ẹ, wàá rò pójọ ìtẹ̀jọ́ ń ṣe pẹ̀lú àwọn ó ní jẹ́ ṣé òkan ti tó ẹ. Ìyá ẹ̀ ṣe bó tẹ́ nìyá ẹ kú sí, ṣebí pepper soup nìyá ẹ ń tà ní after Fagbà tá a bá ń lọ sọ́nà Ṣàngó. Ta ni ò mọ̀ yẹ́ ìyá péré? O mọ èjì tí wọ́n wà tán ti ń fi ẹ́ ṣolóṣó ní péré ní Fagbà. O mọ̀ pé wọ́sìn tó lè ṣe fúnra ẹni kó lọ́ máa jọ́ Ìyábọ̀ Òjó, lọ́ máa bú ìṣẹ̀dá tí ó ṣẹ̀. O ò lè ráàánú gbà. Ṣáláńgá Fagbà. O gbọ́ nǹkan tí bọ̀bọ̀ London yẹn sọ ni. Ó nítorí òórùn lòun ṣe fi ẹ́ lẹ̀. Àtinú ló ti ń rùn síta, Nkechi. Àtinú lọ́hùn ló ti ń rùn síta. Ó rí bí kún ẹ ṣe rí ni. Wọ́n tẹ́ gbogbo gbèsè ayé ẹ fake ni. Ó rí bá gbẹ̀dú ẹ ṣe rí ni. Ó rí bá gbẹ̀dú ẹ ṣe rí bí màálù tó ní cancer. Ìwọ kẹ, ó gbọ́, máa gbé fídíò bọ̀bọ́ yẹn wá fún ẹ. Ó dẹ̀ máa gbádùn mi o. Ṣáláńgá Fágbà, ó máa gbádùn mi o. Nkechi, ìyá ẹ̀ tó ẹ kó fọjọ́ ọlọ́jọ́ kú ni. Ebọ́kùnrin ló ń lo Viagra? Ebi ìyá ẹ lọ lo Viagra ni. Ebó tẹ́ ni ìyá ẹ kú sí. Ọmọ yẹn ti bẹ̀ sí. Olórí burúkú, ọmọ òṣì, gbogbo ọ̀rọ̀ ló máa ń dá sí, gbogbo ọ̀rọ̀ tí òkan ló máa tẹnu bọ̀. Gbogbo tí Ìyábọ̀ Òjó bá ti tì wọ́n síta, ó ti gbàgbé pé wọ́n lórúkọ. Ó mọ̀ pé rúwọ ni. Ó rí pé gó ẹ ti tán ni. Ó rí pé wọn ò lù ẹ mọ́. Ó rí pé kò sẹ́ni tó mú ẹ mọ́. Oríṣiríṣi ọkùnrin ló ń gbé jáde ní AK Market, kò sí tó máa dúró. Òbúkọ́dí òórùn dé.
Tó ẹ̀yin èèyàn wa, ẹ̀ mà ti gbọ́ àwọn ọ̀rọ̀ yìí tí Lizzy Anjorin tí ó sọ padà sí Nkechi Blessing nínú fídíò yìí. Ṣé àwọn ìjà yóò ti wá pọ̀ jù báyìí? Ó máa gbẹ́nu tán ò, ẹ̀yin èèyàn wa.